Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lóòótọ́ ọ̀rọ̀ ẹ̀.
Can we sing for you? Let's be Australian, guys.
Bó mo tún já sí báyìí.
Ẹ̀ǹ King, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kó yà wá lẹ́nu tó ń bá lọ full court gan, except tí judge bá tún béèrè fún any evidence available ni wọ́n lè máa rò pé bóyá kán invite. Ẹ wo bí case yẹn ṣe lọ, wọ́n ti lọ, ẹ wo ti end nurse àti Spending ni. Tó bá dẹ̀ máa fún wọn ní kí ni, bóyá nurse 2 years, Spending bóyá one year, wọ́n á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ dé, àwọn yẹn á dẹ̀ gba commission wọn.
Tí a bá ní ká wò ó, this is a
Àwọn wo náà fẹ́ charge sí kóòtù nsìn?
Ẹ máa ṣeun. Tá a bá ní ká wò ó, this is a common sense, common sense lélẹ́yìí. Ṣe rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé Mohbad, I keep on saying it, àwa tá a wà lórí platform bá a ṣe wà àti panelist àti comment section, tán bá ní pé òkè o, kán gbé ìdá, mo kàn sọ for just example, tán bá ní pé kán mú kínní ìdájọ́ yẹn, kán gbé wá sọ́dọ̀ wa bí case tó ṣẹlẹ̀ yìí, ṣé ẹ fẹ́ sọ fún mi pé àní summon gbogbo àwọn tó wà 15 tó wà nínú ilé? Irú ìranù wo ni wọ́n ń ṣe inú kóòtù náà? Sọ pé wọ́n ti pé Wùmí gan, ẹ wo ẹ múnú bí mi tó, the more I go deep into this thing, the more nínú bí mi sí.
Even King, gbogbo àwọn parent wọn Gbogbo àwọn parent wọn, wọ́n máa gbé wọn.
Nonsense ni wọ́n ń ṣe náà.
Gbogbo àwọn parent wọn pátápátá, wọ́n máa gbé gbogbo wọn.
King. King. King, mo sì ń béèrè béèrè kan. Àwọn 15 yẹ, ṣe é mọ orúkọ wọn?
Ah. Bí mi bá mọ orúkọ wọn, ẹ fún tí ẹ bá fún mi títí dọwọ́ alẹ́, mi ní interest ní. Ẹ bá fún mi dọwọ́ alẹ́, màá fún yín ní gbogbo orúkọ. Even before alẹ́, màá fún yín ní orúkọ wọn fún.
In as much as tẹ́nì kankan nu wọn ò tí ì dárúkọ àwọn 15 yẹn rí, inú darkness náà fẹ́ra wọn sí láì sáwà.
Ẹ but kóòtù wọn ti gbọ́ wípé èèyàn 15 o àti ìyàwó, gbogbo wọn lẹ́jọ́ ń gbénu lé. Ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ báyẹn, ọpọlọ wọn sọ fún wọn nínú inquest pé ẹ jẹ́ ká sọ̀mọ́ gbogbo wọn ń gbọ́. Kí ni ojú ìwọ rí? Ẹ ṣe wá gbé driver wá, ẹ̀yin ṣe gbé ẹ ṣe gbé ẹ ẹni tó tún jẹ́ external person sí wọn, which is doctor. Doctor kan bọ̀ ní ọ̀la. Ẹ ṣe wá gbé doctor, external person, ẹ ṣe gbé wá. Àwọn tó jẹ́ internal people gan tó jọ
Àwọn tó wà nínú ilé gangan gangan gangan.
It's a common sense.
Wọ́n gbé Naira Marley, wọ́n gbé Sam Larry, wọ́n gbé Prime Boy.
Kí là ní ìdí gbogbo àwọn yẹn à ní ìdí wọn.
Táwọn yẹn ló yẹ kán gbé.
Ẹ ló ń gbé pyramid, ẹ ló ń gbé sakumed, ẹ ló ń gbé gbogbo wọn, ẹ ń gbé gbogbo Perez, gbogbo ẹ ń kó wọn wá sí court. Àwọn 15 kọ́ ṣe rí pé òjòrò ti wọnú ìlú yẹn, iṣẹ́ òlu
Àní wọ́n tiẹ̀ tún ti rí evidence láti bí hospital yẹn.
Nàìjíríà ń ṣèlú òótọ́.
Láti bí hospital yẹn, wọ́n tún ti rí evidence. Wọ́n tún ṣe kankan.
Ìlú òótọ́ kọ́ nílùú yẹn. Nàìjíríà ò lóòótọ́ ẹ.
Àwọn tó ń pè ní lọ́ọ̀yà, wọn tó pé lọ́ọ̀yà bàbá, wọ́n tún sọ, wọ́n sọ̀rọ̀ sí side yẹn rárá.
Ẹ rí pé tẹ bá watch social media these days, tẹ bá watch internet, ẹ rí pé kíní ẹ tí kì bá ṣe pé fífà ajá lórí àwọn some necessary point tá à ń bring out, ẹ rí pé ó ti lọlẹ̀.
Ẹ wo everything.
Nàìjíríà, mo ní mo visit Nàìjíríà, kò sẹ́ ta ni àwọn ò lẹ́nu, wọn ò sọ kankan bẹ́ẹ̀. Mo wò ó tutù, mo ń sọ̀rọ̀ Mohbad ní kíní gan àtàwọn tó ń bá mi ṣiṣẹ́.
Kò Àwọn èèyàn ti gbàgbé ẹ̀ níta. Ṣe rí orí TikTok nìkan
Wọ́n ní wọ́n ní àwọn àtàwọn tó bá mi ṣiṣẹ́, wọ́n ní daddy ṣe ń ṣe ọ̀rọ̀ Mohbad ní kíní kankan kan ní.
Orí TikTok nìkan la ti ń sọ.
Àṣé àṣé international ẹ ti ń jà fún Mohbad àti lórí online.
Ṣe rí ta tẹ bá sọ, wọ́n ti gbàgbé.
That is why tí bàbá ṣe ní pé ẹ sọ díẹ̀ ńbẹ̀ kẹgbẹ́nu dákẹ́.
Ẹ sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́ jàre. Ẹjọ́ kí lẹ pé kí la mọ̀.
Bàbá ti rówó, bàbá ti rówó tí ó rí rí.
Gbogbo family ti make ẹ̀ látara public, wọ́n ti make ẹ̀.
Bàbá ti rówó tí ó rí rí. Ìyá Wùmí ti gbowó ló ní owó àwọn títí ẹ̀ bí almost 20 million ṣe mọ́ sọ́sọ́ síta. So gbogbo wọn ti rówó. Bàbá tí yóò rí ₦10 million lálá ní ayé ẹ̀rí, ó ti rí 100 million. Ẹ wá ní pé wọ́n ń gẹ fìlà, wọ́n ní studio.
Even ìyàwó gan rí bàbá ńlá owó over 200 million.
Ẹ káàsán sá o.
Please, ẹ jọ Ẹ káàsán.
Ẹ káàsán everybody, ẹ má bínú bóyá mo interrupt yín, ẹ má bínú. Ẹ mo ṣẹ̀ wọlé ńsìn ni. Mo lọ ó dà pé ọ̀rọ̀ brother wa Mohbad tó dolóògbé láàrin ni ẹ̀ ń sọ ní bíbáyìí tó lọ jẹ́ kí n wọlé sí live video yẹn. Má bínú sá, bóyá mo fast forward láti wọlé.
Òun náà là ń sọ.
I'm sorry, sir. I'm sorry, ẹ má bínú sir.
Òun náà là ń
The only thing tẹ́mi reason ni pé ẹ mọ̀ tí wọn bá ti wá láti, I don't know, maybe I can bring my own opinion. Sorry, I'm sorry, Ẹ má bínú.
Ẹ gbọ́.
Ẹ ti gbọ́, ẹ má bínú. Bóyá mi mọ̀ bóyá mo lè bring opinion.
Mummy, ẹ sọ̀rọ̀ náà, ara ń kànyàn.
Ẹ sọ̀rọ̀.
Ẹ wo, ẹ jẹ́ kára ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé no matter bá ṣe fẹ́ bínú tó ń sìn, ìbínú wa kò lè jí lovely brother wa tó lọ mọ́, kò lè jí mọ́. So a kàn ní láti learn lesson in case tí irú nǹkan báyìí bá fẹ́ ṣẹlẹ̀ in another day, which mo believe pé Ọlọ́run ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí wa mọ́. Ẹ wo bàbá tẹ̀ ń wò yẹn ń sìn, ó wà entice torí owó, òun ló fi jẹ́ kó ó kàn gbàgbé ọ̀rọ̀ ọmọ ẹ̀ just like that. Ẹ mọ̀, ọmọ yẹn gan, ó kọ́ nínú orin tó kọ tẹ́lẹ̀ náà kó tó dolóògbé náà. Orin yẹn mo sì máa ń gbọ́ dòní yìí. Ó kọ́ nínú orin yẹn náà, bàbá ẹ̀ owó ó dà pé bàbá ẹ̀ easy láti fowó entice. That is the only thing. Bọ̀bọ́ yẹn ó ti ń kọ nínú àwọn orin, ó ti ń fi ọ̀rọ̀ yẹn fi ṣe ìkìlọ̀ toró mọ̀rọ̀ àwọn tó wà surround òun ní moment yẹn.
Ṣé lè fún wa ní lyrics orin tẹ́ gbọ́ nínú orin ẹ̀ tó ti sọ bẹ́ẹ̀?
Okay.
Ẹ kọ́.
Ó ní ṣebí I just dey Monday ask me.
Ẹ́?
Wọ́n ẹ wò mí sí in the mood láti kọrin for now, so mo kàn mọ̀ pé ó sọ pé àjọṣe àwọn Marlians ni pé wọ́n fẹ́ máa kọ́ wọ́n threaten mummy mi, wọ́n tún fẹ́ máa bother mi, like all those things.
Àjọṣe àwọn ọmọ lára àjọ ń ṣe Marlians kò ní àjọṣe.
Inú orin yẹn ló yẹ kẹ́ ti mọ̀ pé ọ̀bọ yẹn ti ń give signal tipẹ́, but everybody mọ̀ pé àwa tá jẹ́ fans ẹ̀ ń sìn, à ń wò pé bóyá òun kàn ń give release, òun kọrin tiẹ̀ ni. Wọ́n ní pé gbà yẹn làwọn èèyàn ti notice. Ó possible kírú nǹkan bẹ́ẹ̀ yẹn má ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn. He's very young, young boy like that. Wọ́n kàn pa tògótògó ni, like bí ẹni tó ti rí pé ògo eléyìí máa búyọ jà wọ́n lọ, wọ́n kàn kún ìṣe just like that. So èmi gan, even till now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ǹsìn gan, even picture ló wà lórí page, ló wà lórí screen saver mi tí mò ń lò lórí fóònù. Mo like bọ̀bọ́ yẹn gan, like a young age.
Ah,
Bọ̀bọ́ yìí nǹkan tó yẹ pé àná, even ọmọ mi gan ó like ẹ̀ dákú.
you got it. You don't got it, forget about it.
I dey tell you, like
Èyà èyà speaker, kundus, kundus to you, kundus to you.
I dey tell you, no, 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 no. Wọ́n kàn pa bọ̀bọ́ yẹn for innocent thing, like nǹkan tí ó yẹ kán. Ah, ẹ wò, nǹkan tẹ́mi kọ́ reason ni pé, ṣe mọ̀ pé àwọn èèyàn family mi wà tó yẹ pé wọ́n lè exchange ògo ìdílé wọn fún owó. Nǹkan tẹ́mi reason nìyẹn o, for him father, torí even nígbà tí Mohbad gan ẹ̀ṣẹ̀ kú gan, ẹ̀yin ẹ máa gbọ́ àwọn nǹkan tí bàbá ẹ̀ gan ń sọ lẹ́nu, all those stuff. Ẹ wá ní no Owó ló wọ́n ti fi owó ra bàbá yẹn pa, kò wá reason nípa ọmọ yẹn mọ́.
All right, ma. Thank you, ma. All right.
Ẹ ṣe gọba.
Kò mọ̀ pé Kò mọ̀ pé ọmọ yẹn gan ó lè provide more than owó tó ń fún yẹn, tó ń fi bribe ẹ̀ yẹn.
Ẹ ṣé ma. Thank you. Thank you. Thank you.
Ọmọ yẹn lè provide jù bẹ́ẹ̀ yẹn lọ fún un in the future, but àwọn bàbá tí wọn kì í ronú, tó yẹ pé presently yẹn gangan náà fẹ́ jẹ immediately yẹn, àwọn làwọn ń wá.
Yes, ma. Thank you, ma. Ẹ bá a pàtẹ́wọ́ fún Uncle Lati. Ẹ ṣé gan ni.
Àní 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 kundus to you, sir.
I'm sorry to say that. No, even as he die, bí o ṣe sí náà yìí, ọmọ mi sì máa ń sọ̀rọ̀ bọ̀bọ́ yẹn till now.
Ẹ wá data tí wọn bọ̀dá láti.
Ọmọ mi ò tó bá fẹ́ play orin lórí fóònù ẹ̀ báyìí or lórí laptop ẹ̀ báyìí, orin Mohbad ló máa kọ́kọ́ play ní every weekend lọ́mọ mi tó ló máa ń lọ school. So every Saturday, Sunday, Mohbad music la máa ń gbọ́n lé wa.
Bínú mà, country wo country wo lẹ wà mà?
Everybody kan ti wá mọ̀ wá gan pé
Ẹ ní sùúrù, ah, ẹ ṣáà ń sọ lọ.
Sister Blackberry.
Ẹ ti no stop ẹ.
Sister Blackberry, country wo lẹ wà?
No be Blackberry.
Miss Black Beauty, country wo lẹ wà mà?
Black Italy ni mo wà.
Ẹhẹ́n, mo ti sọ náà. It's very good. Ṣe rí, ẹ tiẹ̀ try, torí pé ẹ rí pé ẹ̀yin àti family, ẹ rí pé bó ṣe ń ṣe yín bẹ́ẹ̀ náà ló ń ṣe àwa náà níbí. Ẹ̀jẹ̀ yẹn tí ẹ hot kó tó di pé ẹ wọlé wá. Ẹ mo tiẹ̀ like yín torí ẹ bomi tútù sí wa lọ́kàn. Ẹ ṣe gidigidigidi gan. In fact, as a matter of fact, ẹ̀yàn láti study more about this case, but notwithstanding, ẹ ṣe.
A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan.
Ẹ ṣé gan. Kudus fún yín.
Àní fi irú ẹ̀ gbà. God bless you. Mami Black Beauty, God bless you so much.
Abiola Abiola Yoka, let's have you. Ẹ ṣé ma, thank you ma.
All right, ma.
Abiola Yoka, ṣe wà mẹ́.
So I'm sorry, I need to go back now because I want to go.
All right, thank you.
Yeah, you can go. God bless you.
Abiola Yoka. Wọn sì mẹ́.
Ah, I love Allah nìyẹn.
Oh, okay. Ó dà fún busy.
Ah, ta mo gbé gòkè?
Iyẹ̀pẹ̀ la máa kọ́kọ́ bù sí lára káàbọ̀ báyìí òun.
Where has it been? Ẹ mọ̀ pé mo dẹ̀ fẹ́ béèrè Prince ní recent time.
Prince yìí lè busy ni, is a busy man.
Prince wo ló wọlé?
Oh
Fẹ́ràn kan lélẹ̀.
Ẹ wọ̀ pé Prince Adeniyi, ẹ̀yin ń jí orúkọ jẹ́ ni.
Oh my days. Why they drop one? I'm very, very big question
Mi ò jí orúkọ jẹ́ o.
Ọmọ bọ̀dá láti lélẹ́yìí o, ọmọ lélẹ́yìí, ọmọ dáadáa
Orúkọ tèmi mò ń jẹ́ o.
Ẹ káàsán.
tẹ̀lé lélẹ́yìí.
Prince Adeniyi, ẹ mọ̀ pé ẹ̀ jí orúkọ jẹ́ ni.
Ẹ káàsán gbogbo ilé.
Èmi ò jí orúkọ jẹ́ o.
Ẹ káàsán gbogbo ilé.
Host tí ò ní ring light lélẹ́yìí.
Ẹ káàsán gbogbo ilé.
Ọ, báwo ni ọmọ mi?
Why they drop one? Very, very big question kan lọ́wọ́ lady yẹn ni now. Oh, màá pa màá drop padà.
Dé.
Yìí tún fẹ́ máa fàágùn, ẹ fẹ́ máa fàágùn àbí?
Please follow her, Black Beauty.
No, I'm not following nobody.
O mo ti fẹ́ rẹ́rìn yóò bíbí.
Or 10 DM. 10 DM, thank you. Queen Ajike, káàbọ̀ mà.
Ah, Kid Boss, wàláì mo wá rẹ́rìn. Ọlọ́run gbogbo ilé mo wá rẹ́rìn. Jẹ́rìí látàárọ̀, in fact, Jerry ẹ tó tẹ̀ sọ̀rọ̀ láti yìí, ó kàn change system mo kàn pa at last mo léyàn pa mí lẹ́rìn látàárọ̀. Ẹ wò, ẹ pẹ̀lẹ́ kúṣe olúwa. Brother tí. But Kid Boss, ẹ try kẹwàá àwọn kan glad all the time o, ẹ try.
Onílé ni kó máa bọ̀.
Òun ló wá
Ẹjọ́ onílé ń kọ́. Kí ló ṣe onílé bàìbò náà wà? Àǹtí Debbie, onílé ń kọ́.
Ó lè busy.
Ẹ wọ́n sọ fún mi ná. Ó yẹ kó ti free now. Gifted Baba.
Busy is at work. He's busy.
Okay ma, okay ma.
Ẹ káàsán, ẹ káàsán sà.
Yes, thank you. Welcome, sir.
Mr. Lati, ẹ jọ̀ọ́, mo fẹ́ call attention yín sí WhatsApp yín ni sà. Mo send nǹkan kan sí yín lórí WhatsApp. Mo try láti pè yín, kò lọ, so message yẹn náà ò tí ì deliver.
Ah, kí ló sẹ́rì sí mi?
Mi ì fẹ́ sọ nǹkan tí mo send sà, so wọn ò ní mọ nǹkan tí mo send, but mo ti send ẹ sórí WhatsApp yín sà.
Bẹ́ẹ̀ tí bá rí kú tó pa Mohbad ni.
Abẹ́ tí bá wa rí complete 3 second video ni.
Àbí nà nǹkan tá àwa wá nìyẹn o. Nǹkan tá àwa after nìyẹn.
Bọ́dà àti ẹ̀ka sàn ẹ wò, mo ti rẹ́rìn-ín, inú mi ti gbìn ṣẹ́ ní lẹ́gùn tí fẹ́ mi jẹ̀ wá, ó ti dànù lọ́wọ́ mi, mo dẹ̀ ní máa ń láti gbà mí lọ́wọ́. Mo rẹ́rìn-ín, wàhálà ìwà mi lè já ó pẹ̀lú lẹ́gùn tí mo fi ń jẹun.
Kí ló dé táwọn ará Italy máa ń pa wá lẹ́rìn báyìí?
Èmi ò mọ̀, mọ̀mí bírì ni o, mi ò mọ̀ bóyá ẹ meet bọ̀bọ̀ ẹ màmá tó kúrò, màmá Italy.
Nǹkan tó jẹ́ kí n wá sókè nìyẹn.
Ah, Ọlọ́run ọba, ó ti sú mi.
Ṣẹ́rí àtijọ́ tí
Bàbá tí nǹkan fi agbádá blue ṣe profile picture wọn yẹn báwa UK yẹn, mi ò rí bàbá yẹn láti jọ́ yìí o. Ìgbà tọ́rọ̀ ti di gbàgbó, àti mọ Prince original, àti mọ Prince fake. Àwọn fake ti lọ change profile wọn, mi ì rí bàbá yẹn, ọwọ́ yìí ni màá ti
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o.
All right.
Bọ́lá Láti, Bọ́lá Láti, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ torí ààrẹ rìn látàárọ̀, inú mi dẹ̀ dùn pé àwa rẹ́rìn sìn. Àtijọ́ tí a ti jẹ present
Eh?
Àtijọ́ tí a ti jẹ present orí TikTok yìí, mi mọ̀ pé bó ṣe rí leléyìí o. Ẹ̀yin tẹ́ ti wà níbí tẹ́lẹ̀, kundus fún yín o.
Tọ́ni.
Kundus fún yín. Wọ́n máa yẹn jẹ́ kí n rẹ́rìn and I'm happy.
She was begging.
Ẹ lọ́nà ó ti pa gbogbo everybody, kí ló dé ẹnu?
Ẹ má bínú, ẹ má bínú.
Bọ́lá Láti.
Ah.
Ìdárúkọ yín, ìdárúkọ yín.
Ta ni ò dákọ mi?
Ó ní Kàrímù dárúkọ yín bọ̀ wọ̀.
Ta ló ń sọ̀rọ̀ Kàrímọ́?
Ah, àwa ti mú past yẹn.
A ti já sí báyìí.
A ti kúrò ní level yẹn.
All right.
Level kundus la wà sí wàrísì.
All right.
Ó ní kó ṣọ́ra fún PS. Ó ní pé àwọn àti ẹnìkan ló parí ìjà fún Yomi. Yomi àti TV, African TV.
All right. All right.
Ó ló dẹ̀ ti fún wọn lówó láwọn Andy kan, kò dárúkọ yín mọ́.
All right. Andy, ṣé o gbowó lọ́wọ́ PS ni?
Èè, ẹ má mà tún lọ Mr. Andy mọ́rọ̀ nítorí Ọlọ́run, innocent man.
Andy tún rógo.
Ah, Andy.
Ẹgbẹ́nu sí Mike.
Andy.
Mr. Andy busy, Bralati, Bralati, ẹ acknowledge nǹkan tí mo sọ pé àjọ tẹ ti jẹ president.
Andy enter Andy enter cubicle.
President.
Àjọ tẹ jẹ president.
Ẹ fẹ́ dá wàhálà alẹ́ sí mi lọ́rùn, ẹ má dá wàhálà sí mi lọ́rùn.
But bọ̀dá láti kí ló bá orúkọ Andy bá gbogbo nǹkan tí Kọ́lá yóò dárú, kí ló bá Andy, kí ló bá orúkọ Andy wọ gbogbo nǹkan tí Kọ́lá yìí bá yín sọ nísìnyí báyìí?
Ẹ má sọ̀rọ̀.
Bí renew ibo la tún já sí báyìí.
Wọ́n ní Andy gbowó lọ́wọ́ PS.
President.
Mo tiẹ̀ gbàgbé tí gbé lọ́wọ́ PS.
Mo fẹ́ kí bọ̀dà Láti ni.
If you are there, well, I have one question again. Did Andy collect money from you?
Wọ́n bá wa gbé receipt síta.
Uncle Lati.
Bra president.
Uncle Lati.
Hello.
Uncle Lati.
Mo kàn wá rẹ́rìn lókè ní ó dàbọ̀.
Yes, father.
Ẹ sọ fún bírì mi ò tán bá ń bọ̀ Naija kó má gbòdòdì kọjá o.
Ẹ̀hún náà mo sọ pé kọ́ má dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn.
Gbogbo ẹni tẹ́ ń sọ kùdùs ni a ti máàkì yíyan, ẹ má gbé kùdùs kọjá.
Ẹ, àwọn ni o, ẹ yà mú ọ dáadáa, àwọn ni o. Mi ò fún
Ààrẹ.
Ah, agbẹ́kùndùs fún yín o.
Ẹlẹ́dàá
Kunduz fún yín o.
Ọmọ Òṣòdì ni mí o, confam Òṣòdì.
Ah, kí ni ẹ tiẹ̀ ṣe pé ẹ tiẹ̀ lé ẹ̀yin ọmọ Òṣòdì.
Ah, ẹ jọ̀ọ́ agbẹ́kùndùs fún yín o.
Wọ́n ní Kùdùsì fún yín.
Oh. Kunduz fún yín o. Ẹ̀yin president, ẹ̀yin president.
Kùndùsì fún Kọ́lá yìí o. Kùndùsì fún Kọ́lá yìí o.
President. Bí renew president.
President.
Ìgbà tí mo jẹ president.
Uncle Andy, ń bolẹ̀ wá wà báyìí, ẹ sọ̀rọ̀.
Ẹ má dá wàhálà alẹ́ sí mi lọ́rùn, ó ti tó béèrè ni o, màá já yín bọ̀ o.
Ẹja mi.
Ah, a ti parí show nìyẹn.
Àwọn olóyìnbó àwọn olóyìnbó ranù.
Bóyá a máa protest.
Ah, èmi ò sọ yẹn o, Prince, ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ má ẹ má kú bá mi o, ẹ má kú bá mi o. Ẹ mọ̀ pé àwọn wèrè yẹn.
Èkó bá ẹ̀gbọ́n ẹ mọ̀ pé MC náà ti bí Kundus náà, ó bí Kundus náà, àbẹ́ mọ̀ ni.
Ẹ má sábà ti ṣó ẹjọ́ tó lọ lọ, ẹ má gbé ṣó yẹn lọ bẹ̀ yẹn, ẹ gbé ṣó yẹn padà.
Ọmọ rẹ̀ ń jẹ́ Kundus.
Andy, Andy, ẹ̀mẹ́ta mo pè yín. Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, a máa já yín bọ̀ o.
Ẹ má jà wọn bọ̀. Andy ó wà níbi iṣẹ́ ni.
Ah,
Andy, wọ́n máa ti ń drag ẹ, wọ́n ní o gbowó.
Andy ti gbowó. Andy ti gbowó.
Owó kí Owó kí ni?
Mo kàn wá ṣeré lókè wá kí
Mo wà ń bẹ̀, Andy ò gbowó o.
Andy ti gba 12 million.
Mo wà ní show yẹn, Andy ò gbowó o. Mo wà ń bẹ̀ tó ń sọ gbogbo ẹ.
Andy ti gba 12 million.
Wọ́n ní Andy ti gbowó.
Ah, dey play. Bàá láti ṣe nǹkan tó happen ni pé ẹ̀yin kan tẹ́ ń jà fún Just for Mohbad nísìnyẹn, ọ̀nà yìí náà ti gbowó àti justice ní yóò ti yé yín. Debbie náà àti justice ni, Andy gan náà àti justice ni, èmi náà àti justice ni, gbogbo wa, ó ti yé yín.
Wọ́n ti clear bàbá Láti.
Táyà tí wọ́n tá tí sọ̀rọ̀ against wọn, àti justice ni gbogbo yín.
Wọ́n ti fi ní kéèké ni.
Whereas Whereas ẹni tó dídì gbowó anti justice, ó wà nínú wọn tó bá wọn jẹ, tó bá wọn mu, tó dẹ̀ mọ̀ òun gangan lọ́lọ́run wọn o, tó dídì gbowó anti justice, tó tún gba truck o, tó gba gbogbo ẹ̀ o.
But bro Lati, Ẹ jọ̀ọ́ mà, bro Lati, mo fẹ́ wo Mo fẹ́ ká lọ ká kọ̀ a little bit, ká divert a little bit, ká wo, ká kọ̀ fi ojú sùnùkùn maybe within 30 minutes or ká kọ̀ fojú sùnùkùn wo nǹkan kan nípa ti Blessing ọmọ bàbá.
Businessman nìyẹn, businessman nìyẹn.
Mo fẹ́ ká àwọn ọ̀jọ̀gbọ́n tá a wà níbí ká kọ̀ within 30 minutes ká fojú ojú sùnùkùn ká fi wo àwọn nǹkan kan níbẹ̀. Ìbéèrè ló mú wá, then ká generate ìdáhùn fún. Now, mo kàn ń ronú, gbogbo bá ṣe ń rẹ́rìn ẹni mò ń ronú wípé ẹ jọ̀ọ́, kí ló lè fà á? Mi ò sọ̀rọ̀ àdúrà o. Kí ló lè fà á tí Blessing ò fi jáde, tí ò fi sọ̀rọ̀? Is it a warning from dad? Is it the warning from ọkọ ẹ̀? Or ìyẹn ọ̀kan bẹ́ẹ̀ yẹn, or decision fún ara ẹ̀ wípé mi ò fẹ́ jáde láti sọ̀rọ̀, or kò tiẹ̀ kàn mí? Ìyẹn nípa ti Blessing.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má lọ jìnnà jù, mo ti mọ nǹkan tẹ́ ń sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí, wọn ò mọ̀ pé ọ̀rọ̀ yìí máa rí báyìí. The matter has been settled already kó tó di pé ó wá sórí social network. The matter has been settled between family tán ti jọ agree pé okay, ẹ lọ sí ẹ ka sára, ẹ ṣe gbogbo ẹ̀, but àwa public la lọ tu, a lọ fẹ́ lójú, because àwọn náà mọ̀ pé ó máa fẹjú báyìí. Bàbá go mọ̀ pé òun lè pa 1 million lé lórí ẹ̀. Bàbá go mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àwa tá a lọ fẹ́ lójú Wọ́n á wò pé bóyá bàbá tí wọ́n ti jọ nádéhùn, wọ́n ti jọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀, bá a ṣe lọ fẹ́ lójú yẹn, ó wá ó lọ hit gbogbo àdéhùn tí wọ́n ti ṣe sílẹ̀, gbogbo promises tí wọ́n ti promise each one of them, ó distract wọn. Because bàbá ò mọ̀ pé ó máa fẹjú tó yìí. Bàbá gan ò mọ̀ pé òun lè rí 3 million bẹ́ẹ̀ gan, not to talk of 100 million, because wọ́n ti gbà kámú already tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá yẹn ti gbà kámú. So ìgbà tí bàbá wa ń bọ́ta tó fẹ́ máa jà, àwọn ọmọ yẹn á rò pé, "Àbàbà, daddy, a ti sọ fún yín pé kẹ́ ẹ má fà kiri báyìí, a ti sọ pé kẹ́ ẹ má fà báyìí, a ti sọ pé kẹ́ ẹ má gbé lọ báyìí."
But thank you, sir. Ẹgbà tí ọ̀rọ̀ bá wá rí báyìí, ṣé bàbá yìí nìkan láwa máa dá ìjà lọ? Because ẹ jẹ́ ká tiẹ̀ minus public now, minus public. Mo ṣe ń wo case, ká gbà pé minus public, minus all anti-justice, ẹ jẹ́ ká minus wa kúrò bẹ́ẹ̀. Ṣé bàbá nìkan ló Ṣe?
King. King.
Yes. Yes.
Ṣe rí point tí ẹ fẹ́ fàyọ́ ń bẹ̀rẹ̀ nísìnyí, ẹ wo lójú báyìí ná.
Sir.
Without bàbá, ṣé kò sí family mi fún bàbá tẹ́ pé àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá tí a fi ń rent èèyàn míì tó ń pè láàbúrò family òun?
Ẹ ṣe.
Just imagine. Ṣé get point mi? Nǹkan tẹ̀mí fi kíkí game ni nǹkan tó ń play fún wa, ṣó ti yẹ yín? Better àwọn èèyàn náà, public náà wise jù wọn lọ. Ọ̀rọ̀ tẹ́ sọ, point wà ń bẹ̀. Mo gbọ́ lórí ẹnu èèyàn pé Blessing ọkọ ẹ̀ yíbò ni. Tí wọ́n á pé yóò bá ní wọ́n máa ti máa lùlù sí létí pé nǹkan tó ṣe fún àbúrò ẹ̀ lè gan lè pọkọ. Ẹ get point mi? Better ni pé Blessing ò fẹ́ jáde. Ìgbà tí mummy Tẹ́ni Ológo tó sọ pé òun rí Blessing, ó sàn kan síbẹ̀, why tí Blessing rí jáde, ó fi debunk ẹ̀ pé òun ni bàbá dẹ̀ ń deny yẹn? That's why bàbá àti Blessing ò wà ní good time, ọ̀ ní ọ̀nì kankan lọ́wọ́ tọ́jọ́ ń fà fúnra wọn. Àti bí bọ̀bọ́ yìí ṣe sọ̀rọ̀, bossman, ó lóun fẹ́ parí ìjà bàbá fún wọn, bàbá náà ò lè bá parí ìjà, ó ò lè bá parí ìjà bẹ́ẹ̀. Ìgbà tó ní Blessing ni oní Photoshop ni pé Ọlọ́run pamọ́ Blessing. Ẹ̀yin lè máa gbọ́ wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn people play game wa. Nǹkan tẹ́mi kàn bí fún un pé káwa public wa wise. Tí èèyàn bá sọ òótọ́ ọ̀rọ̀, káwọn pò tọ́ ló sọ. Tí èèyàn bá sọ òótọ́, ẹ ká fàyẹ̀ pé nǹkan tó ń sọ yóò wà pa. Nǹkan tẹ́mi rí ń bẹ̀ nìyẹn.
Ẹnu wọn ò kò ná. And again, how ṣé bàbá ò mọ̀ pé Blessing wà ń bẹ̀ ní ọjọ́ yẹn ni? Ṣé wọn ò mọ̀ ni? And again, nǹkan tí Blessing carry out lọ́jọ́ yẹn, all our activities lọ́jọ́ yẹn gangan gangan ní burial ground àbúrò ẹ̀, ṣé bàbá ò mọ̀ nípa ẹ̀ ni, àbí ó kọ̀ déédéé dá a ṣe fún ara ẹ̀? Ta ló gbé kinní yẹn lé lọ́wọ́ pé kó lọ? And kí ni àwọn nǹkan ọ̀hún, list of those things tó lọ jù sínú kinní yẹn? How, báwo ló ṣe jẹ́ tí ó fi jẹ́ wípé ọmọ yìí ò lè jáde láti wá sọ jáde wípé, "Ah, ẹ má bínú ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ lélẹ̀"? I think it's wrong, ó wrong. To my own understanding, ó wrong.
Okay, Prince, King, sorry, nǹkan tí mo kàn ní láti tí mo fẹ́ add mọ́ eléyìí ni pé ọ̀rọ̀ yẹn dàbí egbò, egbò tó ti di àpá. Tégbò bá ti di àpá, àpá ṣe é gbé káàkiri. In the initially it was egbò, eventually it became àpá. Baba chose to be carrying àpá. Ṣe understand? Now, the only thing tí mo lè sọ fún gbogbo wa ni pé ká má fi ọwọ́ ara wa, ká má fi fa nǹkan tí a ní lè end at the end of the day, because it is obvious that ìjọba ò nífẹ̀ẹ́ wa, àwa ara wa náà àtúwá nífẹ̀ẹ́ ara wa. Anybody or any of us tá a bá fi ọwọ́ ara wa fà lé ọlọ́pàá lọ́wọ́, ọlọ́pàá máa gbàjọ́, wọ́n máa automatically ẹni yẹn ti há, either Yomi, either Baba, either Africa, any or anybody, because àwọn kò fẹ́ nǹkan tá à ń ṣe yìí. I don't know if anybody is getting me. Ìjọba ò fẹ́ ariwo tá à ń pa yìí. So I want us to please, whoever that wants to, that you are here, that you are for this movement, dúró pẹ̀lú gbogbo ohun tó bá ní, dúró kò dẹ̀ dúró tán. Ṣe understand? And if we talk about Baba àbí we talk about anybody, ẹ jẹ́ ká mọ̀ pé kì í ṣe pé à ń drag wọn, ṣùgbọ́n àwọn nǹkan tá à ń fojú rí, àwọn nǹkan tá a ní láti sọ tó tí wọ́n ní láti correct, ó ló pọ̀ ju nǹkan tí àwọn gangan ò ṣe dáadáa lọ. So àsìkò tí wà fún bàbá bá a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, if tán bá fẹ́ tún wàrà wọn ṣe, tí wọ́n bá fẹ́ retrace step wọn, Everybody ti sọ a lot of things. A ti gbọ́ ẹni tó sọ pé torí owó ni. A ti gbọ́ bí mummy Beauty Black tán wálẹ̀ kan. A ti gbọ́ ẹni tó sọ pé torí ọlá ni. A ti gbọ́ nítorí ẹni tó sọ pé orí òjijì àbí nǹkan kan ni.
King Boss. King Boss, jẹ́ ń já sí kankan, bàbá yẹn ò lè ṣe anything.
Yes, sir.
Ṣòrí tí bàbá yẹn bá fẹ́ change ọ̀rọ̀ tá a rọra fà yẹn, ṣé o mọ̀ pé mi ò bá wọn drag ẹ̀, báwọn blogger wọn ṣe drag ẹ̀ tó gbé ọmọ yẹn bọ́ta? Ṣé ó yẹ kí bàbá yẹn gbé ọmọ yẹn bọ́ta then láti wá dìbọn?
Kò yẹ. Kò yẹ, kò yẹ, kò yẹ.
No matter how, ṣó yẹ kó gbé ọmọ yẹn bọ́ta? Kò yẹ kó gbé ọmọ yẹn bọ́ta àtọ̀ rárá.
Kò yẹ, Kò yẹ. That's No, that's èmi náà mo frown at that, but I'm just, it's still a word of encouragement because on this platform.
Kò yẹ. So orúgba tún máa gbọ́ o, another offence. Ìwọ orúgba tí ó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Tọ́lání, tó sọ̀rọ̀ igi ewédú, tó kọ́kọ́ sọ̀rọ̀ igi ewédú tí gbogbo íńtánẹ́ẹ̀tì dàrú pé, "Ah, bàbá ṣe máa sọ̀rọ̀ igi ewédú." Ṣó yẹ kí bàbá yẹn tún láyàláyà kó lọ kọ́ lórin tó bá pé ó ń wá peace?
Peace.
Ṣó yẹ kó tún lọ lẹ́yìn yẹn ló lọ kọ́ lórin?
Ó dáa. So no problem. Èmi kàn feel pé if he can still do something, at least àgbà máa ń gbà ní. Fine. This is not to apologize or to beg or to, I'm not, I'm just saying it the way I see it because àyè ṣì kù fún ẹni láti tún
Ẹ wá gbé ọmọ yẹn, ẹ wá gbé ọmọ yẹn síta, ọmọ tí ò lè bá mi sọ̀rọ̀ anyhow, ẹ wá initiate ọmọ yẹn débi pé ọmọ yẹn wá ń sọ̀rọ̀ rudely, nǹkan tẹ́lẹ̀ ó ti ṣó bẹ́ẹ̀ ṣe ọmọ tí
anyhow. Ọmọ yẹn sọ̀rọ̀ rudely o. Ọmọ yẹn sọ̀rọ̀ rudely, ṣùgbọ́n àyè ṣì wà láti tún wẹ̀ ṣe. They can choose to tell you that somebody has a bad behaviour for many, many years. Ẹni yẹn fúnra ẹ̀ ló máa wá choose láti sọ pé báyìí ni mo ṣe rí, báyìí kọ́ ni mo ṣe rí. So if it's something that can be done, like, fine. If not, then we move. Olúfẹ́mi, let's have you, sir.
Good morning, everybody. Good morning. Olórí ẹbí, ẹ káàárọ̀ o, ẹ kú sùúrù o. Ọlọ́run á sọ agbára yín dán. Ọlọ́run á fún yín ní okun. God will give you more wisdom. And all of us tá a máa ń gbádùn yín. Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á dúró ti àwa náà. Justice tá a ń wá, nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn. Justice tá a ń wá, Ọlọ́run á jẹ́ àrí. Justice tá a ń wá, Ọlọ́run á jẹ́ àrí. Justice tá a ń wá, Ọlọ́run á jẹ́ àrí. Wẹ́ Ọlọ́run á jẹ́ àrí o. Ṣe rí, tá a bá ní kí a wo kíní yìí dáadáa, right from onset, I'm sorry to say it, bàbá ti rí àwọn signs kan lẹ̀ láti lẹ̀, and I will still continue to say it. Number one, nígbà tí ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe introduction ọmọ, tí wọ́n kó agbádá sí yín lọ́rùn, tó ń kó aṣọ sí yín lọ́rùn, tó ní kẹ́ ẹ mú èèyàn méjì, èèyàn mẹ́ta wá ní family yín, tẹ̀dẹ̀ débẹ̀, tẹ̀dẹ̀ bá èèyàn more than 1,000, ẹ̀yin nìkan àti èèyàn méjì, ó yẹ káwọn gan ti rí sign yẹn ni pé nǹkan kan wà tó ń fẹ́ tán rí ní ọmọ yín, tán rí lára ọmọ yín, tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe àkágàn mọ́ dàárọ̀ ọ̀la. It's all the signs. The signs are so much obvious. Ẹ jẹ́ ká tún wo issue placenta. Báwo ni mo ṣe máa bí ọmọ tí ọmọ mi, like, I have four kids. Yeah, I have four kids. My first born, boy, girl, boy, girl. First born mi, bàbá mi ni mo gbé placenta ẹ̀ fún. First daughter mi, gbé fún màmá ìyàwó mi. Third born mi, gbé fún bàbá mi. Last born mi, gbé fún àwọn family ìyá ìyàwó mi. Bó ṣe ń ṣe nǹkan nìyẹn. But for you, wọ́n gé ẹ síbí, wọ́n gé ẹ síbí, wọ́n tún wá ṣe némì náà, ọmọ ọmọ náà gan tán gan, wọ́n tún ní ká ẹ fún lórúkọ, ẹ tún mú orúkọ lẹ̀, wọ́n tún fún lórúkọ. The signs are always has been there from onset. It's just that àwọn gan ni ò fojú rí. Ó yẹ káwọn kan ti sá sẹ́yìn tipẹ́ náà. Ó yẹ kán ti, ó yẹ kì í ṣe pé wọ́n máa sá sẹ́yìn, ó yẹ kán ti they should have need the thing in the bud. Wọ́n á ti you know wọ́n á ti kékeré, wọ́n ní kékeré lèèyàn ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán, ẹbọ ló máa gbà. Ẹbọ yẹn náà ni gbogbo wa ń rí lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Yes, ẹbọ yẹn gangan là ń rú lọ́wọ́lọ́wọ́ nísìnyí. So for him to say, àwọn kan, you come for baba, you come for kinní kan, wọ́n ya wèrè ni. Bàbá wo ni wọ́n lè fọwọ́ kàn? Baba is touchable. Nobody can say baba is not untouchable. What for? Who is he?
Kí gbogbo they have already, I have said it on this group platform before, long long time. Kí gbogbo wọn, wọ́n ti yanjú nǹkan tó fẹ́ yanjú. Look at mama ìyá Mohbad nísìnyí, ẹ ti rí wọ́n ti bọ́ síta, gbogbo wọn ti Wùnmí ti ṣe gbogbo.